Tèmi, ẹ bá mi pé Idris Okuneye Bobrisky. Ẹ bá mi pé Idris Okuneye Bobrisky. Ọ̀rọ̀ Olúwa kò ní lọ láìṣẹ. Ọ̀rọ̀ Olúwa kò ní lọ láìṣẹ. Olúwa ń bẹ́ẹ̀ fà á, ìwọ ní ayé ń sàsí ọ. Olúwa ló ń bẹ́ẹ̀ fà á lọ́wọ́lọ́wọ́, ìwọ ní ayé ń sàsí ọ. Bobrisky, ta ni adviser ẹ? Who is advising you, Bobrisky? Gbogbo ẹni tó ń advice ẹ, wàláì tàláì súnmọ́bìláì lẹ́sí láìláì ìláhùwà, èèyàn yẹn fẹ́ ó ti kó bẹ́ẹ̀ pátápátá. Èèyàn yẹn ti kó báyìí. Gbogbo ẹni tó advice ẹ pé kí wọ́n pa irọ́ pé AI ni, wọ́n ti kó báyìí. Gbogbo wọn tó advice ẹ yẹn, wọ́n ti send ẹ lọ padà síbi tó fẹ́ lọ. Gbogbo ẹni tó bá advice, gbogbo ẹni tó advice ẹ, it because it is no longer game as usual. Ǹjẹ́ ìwọ ka write-up kan láìpẹ́ yìí tó ń circulate round the social media? Ǹjẹ́ o kà á? Wọ́n ní officer tí wọ́n táwọn House of Rep béèrè lọ́wọ́ rẹ̀ pé, "Are you on suspension?" Tó ní social media suspension ni. Wọ́n ní rárá o, pé wọ́n wà under suspension for nítorí full investigation of this matter. Bobrisky, ǹjẹ́ wọ́n rí gbọ́? Ǹjẹ́ wọ́n ti wá rí báyìí? It is not game as usual. Ta ló ń advice ẹ? Ta ló ń advice ẹ? Wọ́n ní tí ẹlẹ́ṣẹ̀ bá ti mọ ẹ̀ṣẹ̀ ẹ̀, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Kí ló dé tí wọ́n ti fẹ́ pẹ́ lórí ìkúnlẹ̀, Bobrisky? Bobrisky, kí ló dé tó fẹ́ pẹ́ lórí ìkúnlẹ̀? Kí ló dé tó call a spade a spade? Kí ló dé? Why not say the truth and ashame the devil, Bobrisky? Nítorí pé kí ni? Wọ́n ní the second part of the evidence, wọ́n ló gigantic, pé ìwọ Bobrisky, kò síbi tó lè sá sí mọ́. Kí ló dé tó fi wá jáde kó sòótọ́, kó ní, "Ẹ dáríjì mí, mi ò mọ̀ọ́mọ̀"? Á dẹ̀ ti kúrò níbẹ̀. Ọlọ́run ló ń bẹ́ẹ̀ fà yìí, because Ọlọ́run ti sọ fún ẹ tẹ́lẹ̀, ó kó etí kún ni. Bàbá wí àbí bàbá ò sọ? Mọ̀mọ́ wí àbí mọ̀mọ́ ò sọ? Wọ́n ní jáwọ́ lára ìwà yìí, ìwà yìí ò dáa, ìwà yìí kìí ṣe ìwà ọmọ mùsùlùmí, ìwà yìí ò dáa. Kí ọkùnrin di obìnrin lọ́sẹ̀ẹ́ gangan, kó mú okó, kó fi sellotape pack ẹ̀ sókè, wọ́n ní kìí ṣe ìwà mùsùlùmí. Ó kọ́ tí kún. Olúwa ló ń bẹ́ẹ̀ fà á. Bàbá rẹ̀ fẹ́ràn ẹ. Ó wí, ó wí, ó sọ, ó sọ, ó kó tí ń kún. Ṣíṣe ló mú sellotape ló fi ń pack okó sókè. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ọmọ mùsùlùmí òdodo, ọmọ aláàjì, ọmọ imam, àwa mú sellotape àfi pack okó sókè. Ah ah! Ẹ̀yin kan wá sọ wípé Bobrisky kìí ṣe problem wa. Bobrisky is part of our problem, largely is part of our problem. Ẹ̀yin ẹ wo bọ́kùnrin ṣe dà, ọmọkùnrin. Ẹ̀yin ẹ wo nǹkan táwọn obìnrin sọra wọn dà nítorí pé wọ́n fẹ́ slay bí Bobrisky ọkùnrin. Kí ọmọbìnrin máa wo Bobrisky pé obìnrin ló, ọkùnrin ló slay ju obìnrin lọ báyìí. Àwọn náà wá fẹ́ copy Bobrisky. Ṣòye yín? Wọ́n wá ń wà wákùwà. Ibi tí wọ́n ti ń wà wákùwà láwọn obìnrin wa òní, wọ́n wá fi wọ́n ṣèṣekúṣe, wọ́n wá fi wọ́n ṣètùtù, wọ́n á ṣe wọ́n yàmàyàmà lórí èlò. Ẹ̀yin ò wo bí economy yìí ṣe decay ni? Ẹ̀yin ò mọ̀, ẹ̀yin ò wo bí tí àwọn ọmọbìnrin Nàìjíríà, ẹ wo nǹkan tí wọ́n dà ẹ́. Everybody is talking down on gbogbo obìnrin ọmọ Nàìjíríà, everybody, nítorí pé wọ́n fẹ́ slay bí Bobrisky. Wọ́n ti bà ayé jẹ́ tán. Ibi tí wọ́n ti ń wà wákùwà ni wọ́n ti fi lò wọ́n fún ètùtù. Bákan náà, àwọn ọkùnrin wá ń ṣe bí obìnrin, àwọn ọkùnrin wá ń dófùrọ̀. Ṣé mo sọ fún yín? Ṣé mo fi fídíò kan yín lórí Telegram? Ìwọ tó bá ti wò, subscribe, watch, like, comment, lọ wò. Àwọn ọmọ kékeré méjì bí ọmọ 5 5 years. Wàhálà, tẹ bá rí àwọn ọmọdé yìí, wàhálà tẹlẹ inú ó bí yín fún àwọn tó ń ṣerú wà yẹn. Ẹ wá ní Bobrisky is not part of our problem. It's part of our problem, because èèyàn tó bá ń hùwà burúkú, tó mọ̀ pé òun hùwà burúkú, kò ní fẹ́ ká tọ́ka sí ìwà burúkú ẹlòmíì. So irú corruption yẹn, a lè má rí díẹ̀. Ọlọ́run mọ̀ọ́mọ̀ ó fún wa ní ti Bobrisky yìí ni very good evidence, gigantic evidence. Ìjọ wo lẹ tún máa rí irú evidence tó dàbí eléyìí? Wọ́n wá ní AI, AI Bobrisky. Ìgbà tí wọn náà mọ̀ pé o ṣerú conversation báyìí ẹ́, kí ló dé tó wàá fi wá jáde sọ wípé AI ni? Ẹ̀yin tèmi, AI ó lè ní kó sọ Yorùbá lóòótọ́, bẹ́ẹ̀ kò ní sọ fluently. AI kò ní mọ̀ síbi pọ́n chat one on one.
AI kò ní mọ̀ sọ slangs. You understand? Obviously, that voice note ó ń convince the other person at that end nítorí owó ni, kò lè bá fún lówó. Èèyàn tó advice yẹ Bobrisky pé kó deny, kó sọ pé AI ni, èèyàn yẹn ló kó bá ẹ o. Èèyàn yẹn ló kó bá ẹ. O ti sọ̀rọ̀ jù, o ti jábọ́ jù, o ti jábọ́ jù lórí èlò. Ẹ̀yin tèmi, ẹ máa jó àwọn ọmọ yín lẹ́nu ní kékeré o. Ẹ máa jó wọn lẹ́nu ní kékeré. Tẹ́ ẹ bá kí ń jó wọn lẹ́nu ní kékeré, tán bá dàgbà, wọn máa sọ tsọtsọtsọtsọtsọ tí wọn ò bí wọn, tí wọn á fi kó bá ìgbésí ayé ara wọn bíi tèyí tó wà ńlẹ̀ yìí, wọn ò ní mọ̀. Once again, Bobrisky, kí ló dé tó lọ dá àwọn reps lóhùn? Ìwọ tó appear ní social, nínú Instagram a day before, kí ló dé tó lọ? Once again, ó fi show wọn pé ìwọ lágbára jù wọ́n lọ nìyẹn. Or òun pa òun sọ pé AI ni, ẹ̀rù dẹ̀ ń bẹ̀ láti lọ defend, which means ó tọ́ ni. Ó mọ̀ nǹkan tó máa sọ ló fi lọ. Ó mọ̀ nǹkan tó máa sọ ló fi lọ, Bobrisky. End of corruption must start somewhere, and it is now. It is now. Gbogbo ẹni tó sọ yìí pé oil company ńkọ́, Bello, Yahaya Bello ńkọ́, kíní kan, ṣé ẹ nírú evidence bíi ti Bobrisky yìí lọ́wọ́? Tẹ́ ẹ bá nírú evidence bíi ti Bobrisky yìí fún other organizations or for the said organizations, ẹ mú wá ká pursue it together. Ẹ wá sọ wípé happy independence. What is there to celebrate? What is there to celebrate? Ṣé gbogbo corruption yìí la fẹ́ celebrate? Àbí ẹ̀yin ò mọ̀ kan tí news sọ lẹ́ni ni? Wọ́n ní American lottery 2026 ó máa bẹ̀rẹ̀ lọ́la, fọ́ọ̀mù máa bẹ̀rẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní fill fọ́ọ̀mù lọ́la, which is going to end next month, early next month. Nigeria, only African country tí ò síbẹ̀ nítorí corruption yìí náà ni. Bẹ́ẹ̀ kí ni excuse wọn? Wọ́n ní Nigeria ti overseed. Báwo ni America ṣe máa jẹ́ kí Nigeria overseed ní previous year? Ẹ̀yin ò mọ̀ pé wọ́n fi ọgbọ́n rẹ́ yín sọ̀rùn ní pé kẹ́ lọ tọ́jú ìlú yín. This justice, this end of corruption must start somewhere. Àwa gbọ́wọ́ lẹ́rán, à ń wo ẹ̀yin house of reps àti gbogbo other arms of government, à ń wò yín ibi tẹ́ máa bọ́rọ̀ yìí dé. Tí wọ́n bá ṣe ti Bobrisky yìí dáadáa, everybody will sit up. Tí wọ́n bá ṣe ti Bobrisky yìí dáadáa, everybody will sit up. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ wípé Bobrisky is not our problem, ó yẹ ká check yín. Are you okay? Ó yẹ ká check yín. Abẹ́ ń dófúrọ̀ ni, abẹ́ ń dófúrọ̀. So ẹ̀yin tí tèmi, that is that. Ẹ nítorí ọ̀rọ̀ yìí ó affect wa gidi gan, kódà ó affect lọ́kọláya bẹ́ẹ̀. Ẹ̀yin lọ́kọláya, ẹ má jẹ́ kó affect yín. Ẹ ṣe normal nínú ilé, ṣó yé yín? A máa wá, a máa tún gbé program tó tún máa ṣe wá láǹfààní bẹ́ẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ yìí ń dà wá láàmú. Ǹjẹ́ ẹ̀yin wo BB Big BB Naija, Big Brother Naija? Ẹ rí i pé àwọn gan ò rọ́wọ́ mú, because mi tiẹ̀ mọ value program yẹn gan. Ṣe rí i pé àwọn gan ò rọ́wọ́ mú? You understand? Èyí tó wà nílẹ̀ yìí, it is the matter of our future children, matter of our next generation ló wà nílẹ̀ yìí. Tí Nàìjíríà ò bá get it right lórí case Bobrisky yìí, tẹ́ bá ń gbọ́ ó ti lọ, ó ti lọ pátápátá nìyẹn. Lórí case Bobrisky yìí, tẹ́ bá ń gbọ́ pé ó ti lọ, Bobrisky, ìwọ náà ṣàánú fún wa, má jẹ́ ká pẹ́ lórí ìkúnlẹ̀. Help us for a better tomorrow. Báwo ni wọ́n ṣe máa ní wọ́n gba 15 million lọ́wọ́ ẹ̀ fún something that is meant to be free? Wọ́n gba ₦15 million lọ́wọ́ ẹ̀ fún something that is meant to be free. Bobrisky, help us for better tomorrow. Èní kọ́ ni irú eléyìí ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́, but evidence ti tiẹ̀ yìí, ó hold water, ó hold water gidi gan. Ẹ̀yin tèmi, mo máa ń sábà sọ̀rọ̀ lọ́kọláya bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò fààyè kalẹ̀. Mo dẹ̀ máa ń showcase apps tó ṣe àwọn èèyàn láǹfààní. Orógbó, mo sọ̀rọ̀ orógbó níjọ́ wo? Yes, human feasibility studies ni mo ó fi hàn wá pé orógbó yẹn ó ní anti-malaria properties nínú, anti-malaria tí mo dẹ̀ check bẹ́ẹ̀, tí mo search bẹ́ẹ̀, tí mo rí something like that. Ẹ wá ní jẹ́jù, ẹ̀yin tèmi, ẹ ní jẹ́jù tó yẹ yín. At least once a day, mẹ́ta nínú ọ̀sẹ̀ ti tó, mẹ́ta nínú ọ̀sẹ̀, nítorí tó bá jẹ orógbó jù, ó máa sọ ẹ́ di ṣekíṣekí, ó máa padà wá fún ẹ ní sickness tí ò ń sá fún yẹn. Tẹ bá dẹ̀ ń lò, ẹ máa check sugar level yín, maybe high or low, ẹ máa check ẹ̀ tó yẹ yín. Bákan náà, fún malaria, ẹ̀yin tèmi, mo ti fún yín ní remedy malaria rí. Fún àgúnmu rẹ̀, báyìí ló ṣe máa jáde. Àgúnmu ibà lélẹ̀. O bá fẹ́ treat ibà, ọjọ́ 5 ni wàá fi lo teaspoon flat, láàárọ̀, lálẹ́, láàárọ̀, lálẹ́, láàárọ̀, lálẹ́. Yes, kí la fi gbé jáde tó fi yellow báyìí? Òun ni awọpa. O lè lọ sọ́dọ̀ àwọn alágbo lọ bèrè irú Oògùn malaria báyìí, oògùn ibà báyìí, ó dẹ̀ ti ń ṣe oògùn ara ríro. Mo ti fi kalẹ̀ rí, but màá tún wá fi kalẹ̀ again, ṣó yé yín? But for the meantime, tí wọ́n bá ń ṣe bà, eléyìí ó ju gbogbo àwọn oògùn malaria tẹ̀ ń kó jẹ yẹn, ó jù lọ. Chloroquine, whatever, ó jù lọ. Eléyìí tiwantiwa tó dẹ̀ perfect gan-an ni. This is on point by two. Bobrisky, do the needful, using my words to help others. Bye for now.